O fẹ́ pa kò lè jogún ẹ̀, wò ó lè rí pa ò dádùn lé tiwa nìyẹn o.
Ọ̀fẹ́ gbàdúrà ẹran sẹ́nu ní Ayọ̀lá. Ọdún ẹ̀rọ yìí.
Ẹ jẹ́ mọ̀kọ́ tó wà ńlẹ̀ o, màmá yìí, ẹ mọ̀kọ́ tó wà ńlẹ̀ o, mo sọ fún yín o.
Gbẹ́nu òṣìṣẹ́ ọjà rẹ̀. Oyè yóò yóò ṣìwò ló sọ. Kí ni ìtumọ̀ gbogbo pálapàla ẹ̀? Mọ́mì ẹ̀yin lẹ fàyè gbogbo rádaràda ìsílẹ̀ náà.
Àmọ́ wá sọ wípé mi ní sùúrù tó ní tí mo fi Ayọ̀mídé. Àmọ́ máa sọ wípé kádàrá tọ́lọ́run yàn mọ́ mi nìyí.
Nígbò jẹ́ pé táìmù tó bá yẹ kọ́mọ yẹn sùn lálẹ́ òní yóò sùn fàkàfíkì fàkàfíkì ní.
Ẹ tó ti lé ilé náà lọ àbí? Mo mọ̀ kọjọ́kọjọ́ kan nínú ilé yìí, màá má rí. Màá fẹ́yàwó o.
Alájọ ò fẹ́ kó marry.
Yes.
That is not possible.
Wọ́n ní kí ló ṣe fún yín?
N tó ṣe ni wípé.
Kí ló ṣe yín?
Ṣé ní ìdòmí ni wọ́n mi? Mo máa lọ sìn, mo máa lọ gbómi wá àti aṣọ. Mọ́tò ìtẹ́fẹ̀ẹ́ fọ̀ yìí, ẹ máa fọ́, mo dẹ̀ gbọ́dọ̀ máa gé yín níbẹ̀.
Ó ṣe wá jẹ lébùlù báyìí.
Ayọ̀.
Ẹ òkè kò sí wàhálà, tó bá tiẹ̀ ti ṣe tọ́ǹsìn, a máa bọ́ṣọ lọ́rùn, a máa yẹ ẹkùn ẹ̀ wò, gbogbo yẹtuyẹtu tó tò sára, a máa bọ́ gbogbo ẹ̀ dànù, a máa wo sàlẹ̀kùn ẹ̀ bóyá làwà bẹ́ẹ̀.
Bọ̀wọ̀ fọ́nì gan ṣá. Ṣé o ò lórí ọkọ ni? Very first time tẹ́gbọ́n ẹ̀ introduce mi sí ẹ gẹ́gẹ́ bí ìyàwó òun. Mo wọ́n sí bó ṣe ń ṣe ni ṣiṣiṣiṣẹ ṣaṣaṣaṣa, ó yá bọ́bà tẹ ẹ, jẹ́ kí n wò bẹ́ẹ̀ ọmọ wà lára ẹ, kí mo ẹ máa yípo, kí n máa ṣe 360 life sí ní life lẹ́gẹ́, àbó sì gbàgbé.
Èèyàn rọ́kùnrin ó lóun fẹ́ fẹ́ ọkùnrin rí, ó ní interest nínú ẹ̀. Ẹ ṣé bọ̀bọ̀ ò mọ̀ tẹ́lẹ̀ ni?
Ọkọ ẹ ò ní balẹ̀.
Nínú ilé ọkọ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọkọ ẹ ò ní balẹ̀. Àjọ máa ná tó bí owó ni.
Wo máa fi ayé dábìrì fún mi gẹ́gẹ́ bí orúkọ mi, just watch out. Mo dẹ̀ ti gbọ́ yín pọ́ sọ pé ẹ lágídí gan, ẹ dẹ̀ máa bẹ́ mi náà lé, mi ò wá ṣeré, ẹ gba ẹgbẹ́ lọ́wọ́ mi. Ó yẹ ṣí igbá yẹn.
Sórí orí ẹ̀ tí ò pé yẹn, tí mo bá da ìgbà tínú ẹ̀, Ọlọ́run bá ń gbọ́ wàá tẹnu bímọ ni.
You cannot do anything.
Níwá títa ni. Tó bá bí ẹ̀dá ìwọ súnmọ́ mi. Sórí ká ò ṣe yẹn jẹ́ kó kàn mí rárá. Jẹ́ kí ká ò ṣe yẹn jẹ́ kó kàn mí já wèrè ni. Kí ló ń ṣe?